Gbọmọ mi, wọ́n gbàyàwó, wọ́n fún mi lọ́wọ́.
Nínú apá kìíní audio CD àti VCD oní Islam tá a pè àkọlé ẹ̀ nítorí ọmọ. Ají Kabiru Aláyẹ̀dẹ́ èrè àsàlátù gba cheque sọ̀wédowó ₦5 million lọ́wọ́ Ajé Àbúrídọ́ Àsàrà ní ẹni tó gbàyàwó tó gbọmọ ẹ̀. Ó wá ń béèrè lọ́wọ́ gbogbo wa wípé ṣé kò ń dá cheque padà. Apá kejì ló tún sún ọ̀rọ̀ dé sàlẹ̀ koko. Èrè àsàlátù ti dolówó báyìí o.
Ṣèbáwa náà rí ayé àbáwọn rí nǹkan, owó ti pọ̀, ọlá ti pọ̀, ẹ̀sìn mi ti wá gbé mi o. Bọ́lọ́hún ọba òkè ṣe gbé kábàgà o, tí ó wó lulẹ̀, Ọlọ́run má máa jẹ́ wó.
Sàgbàfà àjálù bàbá rẹ̀ lù. Kọlọ̀ má ṣẹ̀rù wálẹ́rù olè ẹ̀ sàmí o.
Ṣògùn ayé ní ká wá pè yí o, àbí kádàrá Ọlọ́run náà tún sí ní ìláyé ọba tó dá mi, dákun gbèjà mi.
Níbo lógun ti wá? Èrè àsàlátù gbowó lákòókò, ó lè wọlé, ó gbowó lọ. Ó gbowó lẹ́ẹ̀kejì, ó lè wọlé, ó gbowó lọ. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ o. Àbúrídọ́ sára ní bàbá olówó tó ṣàánú ẹ̀.
Owó rèé, má jẹ́ nìkan ó rí. Àrẹ̀mú, owó rèé, má jẹ́ nìkan ó rí. Bó ṣe kéré mọ́ tó àti bó ṣe pọ̀ tó, ìwọ máa náwó lọ. Owó tí ń bẹ nílẹ̀, owó tọpọ̀ tí ò lè tán. Owó tí ń bẹ nílẹ̀.
Ọlọ́run o, àwọn ẹlẹ́gìrì tún náà.
Torí ẹ̀kọ́ lálàkọ́kọ́, mi ò rí nǹkan ṣe sí. Ẹ̀kọ́ lẹ́lẹ́kejì, mi ò rí nǹkan ṣe sí. Ẹ tún délẹ̀ kẹta, ẹ tún sọ pé ẹ fẹ́ kó. Ẹ wò lónìí, kì máa ṣojú mi lẹ́tún máa kó dúkìá mi. Ẹ pààyàn, ẹ pààyàn. Àwọn eléyìí wọ́n pààyàn.
Ó wá yaba èrè àsàlátù fún àdáyọ. Ó bínú lọ sílé bàbá olówó.
Tóbi ṣeré ṣeré, mi ò wá kí yín, mo wá bá yín jà ní. Ẹ máa ríran wò, ẹ máa ríran wò lónìí.
Ẹ máa ríran wò.
Gbogbo èèyàn ló ń bẹ̀rẹ̀ wípé torí kíkan ni bàbá olówó ṣe ń ṣoore. Ṣé torí ọmọ ni? Àbọ̀ ló kádàrá èrè àsàlátù. Suspense yẹn gangan nìyẹn o. Ó kọjá àfẹnuròyìn. Èrè àsàlátù. Àbúrò sára ni. Nuratu Àyìnká Ibrahim Ìmọ̀lẹ́ Àdínní. Sẹ́yìdá Abẹ́kẹ́ orí tó kẹ́ ojúmọ́ aláyọ̀. Àti Khadija Taofik Alákẹ́. Gbogbo wọn ló tún ṣe bẹ́bẹ́ nínú audio CD àti VCD torí ọmọ apá kejì yìí o. Apá kejì yẹn lẹ́lẹ́ yóò ti jáde. Marketed and distributed by Gemini Films and Marketing Nigeria Limited, the chartered marketer, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Audio CD àti VCD orin Islam. Tá a pè àkọlé ẹ̀ nítorí ọmọ. Apá kìíní àtàpá kejì ní kẹ́ra kẹ́gbọ́ kẹ́wò. By popular demand, apá kejì ti jáde báyẹn, tètè lọ́ra ti yàn.